Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Kú déédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábẹ́ ẹni tá a ti ń rọ̀ bí òwe tó èní ládá o. Èní náà lọ́jọ́ ọ̀rọ̀ sì pé, nítorí pé èyí tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tí a lónìí ó ní agbára. Lánàá, ọjọ́ 29 oṣù kínní ọdún tá a wà nínú ẹ̀ yìí ní àjálù burúkú, àjálù àbádì, ìṣẹ̀lẹ̀ àìronúkọ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Nígbà tí ìròyìn ọ̀hún fojú léde, ìròyìn ọ̀hún gba omi tútù, ó gba omijé lójú àwọn èèyàn, ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn korí bọnú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wà ní ipò kò yé wọn. Ìṣẹ̀lẹ̀ tó mú àwọn ẹ̀mí àwọn ọba méjì nílẹ̀ Yorùbá lọ, ìṣẹ̀lẹ̀ yìí ní agbára o, ó dẹ̀ ní kàkì. Àmọ́ ohun tá a gbọ́ náà la gbọ́. Ẹ farabalẹ̀ lórí ètò tèmi o, ẹ like ètò yìí, kẹ́ share kí wọ́n ó lè gbọ́ wa lákè, gbọ́ wa lóko o, káwọn ọ̀tọ̀wọ́rọ̀gùn àga náà ò lè máa bọ́ bomi ọgbọ́n mu ń bí. Ọ̀rọ̀ kan lẹ̀ kan bá lé, ó ti kan bá lé báyìí, ó dẹ̀ dandan kó kan jẹ́jẹ́ mo jókòó mi o, nítorí pé n tó bá bá ojú gbogbo ara ló bá. Ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ tó bá kan àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá lọ̀rọ̀ ọ̀hún kàn. Tó ẹlẹ́sùn tí ẹ̀sùn Èkìtì àti onímọ̀jọ ti Ìmọ̀jọ Èkìtì àti ọba Alára, the Ara of ẹ̀hún Alára Èkìtì, àwọn ọba mẹ́ta yìí ní ìròyìn fi ojú ẹ̀ léde pé ní àyájọ́ ọjọ́ àná wọ́n gbéra lọ sí Ìrẹ̀lẹ̀ Èkìtì o. Ohun tí wọ́n dẹ̀ bá lọ náà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtòlú, bí ó ṣe tùbà, bí ó ṣe tùṣẹ, táboyún ilé abíwẹ́rẹ́, tágùn àtọwọ́ àlàbòsùn, tẹ́kù á ké bí eku o, tẹ́yà sì ké bí ẹyẹ, kọ́mọ èèyàn náà lè fọhùn bí ọmọ ènìyàn. Àmọ́ bá ti ń ronú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kó lè dá ńlá wọn bá lọ, àmọ́ kó bàjẹ́ ńlá wọn kan dúró de. Nígbà tọ́rọ̀ wá di pẹ̀kí ìrẹ̀kí láàrin wọn, tá a gbọ́ náà ni pé Alára àti ìlú Ará Èkìtì náà nìkan lórí kó yọ o, torí pé gbogbo alamọ̀pẹ́ ní orí yọ wọn ló dilé ni. Àmọ́ ẹlẹ́sùn tí Ẹ̀sùn Èkìtì yìí àti ọba onímọ̀jọ tí Ìmọ̀jọ Èkìtì yìí, àwọn ọba méjèèjì tí mò ń sọ fún yín yìí, ẹ̀hún ọba onímọ̀jọ yìí wọ́n pè wọ́n ní ọba Samuel ọ̀hún Ọlátúndé Olúṣọlá. Àmọ́ ọba ẹlẹ́sùn àwọn ni wọ́n pè ní ọba David Ògúnṣakin. Àwọn ọba méjì yìí la gbọ́ wípé àwọn jàǹdùkú afẹ̀mí ẹni ṣòfò ni wọ́n mà tún gba ẹ̀mí lẹ́nu wọn, tó fi ń já sí pé àwọn ọba méjèèjì papòdà o, wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, wọ́n dẹni àná, nítorí pọ́ba ìkú ìṣèlọ́ba wa wàjà. Tó wọ́n ń bọ̀ láti ibi ìpàdé lọ́balọ́ba ni wọ́n kó sọ́wọ́ àwọn tá à ń wí yìí. Àmọ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tán, ó kó àárẹ̀ bá ti lé toko ní gbogbo orígun àwọn ìlú tá à ń sọ yìí. Ẹ̀pẹ́ tàwọn àwọn ni wọ́n mọ̀ pé nǹkan ṣe àwọn. Lẹ́yìn wá ẹ̀wàkẹ̀, gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, ọ̀rọ̀ ọ̀hún takọ́sọ́dé tí àwọn náà pẹ̀lú àwọn náà bẹ̀ṣùbẹ̀gbà o. Wọ́n fi tọmọnìyàn ṣe, wọ́n ta mọ́ra wọn náà ń de wọ́n dọ̀hún ń péjú ojú àwọn làwọn fi gbọ́bẹ̀.
Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ àìfi ń rán ọmọdé ńṣẹ́. Ẹ jẹ́ ń débẹ̀ fún ara mi kí n mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣóòótọ́ ni tí mo gbọ́ yìí, àbẹ̀ fi ń ṣàwàdà lásán létí mi ni? Èyí ló ṣí gómìnà lẹ́sẹ̀ pa táwọn náà kanlẹ̀ sọ́hùn-ún. Àmọ́ àyè táwọn náà bá lù ú ńgbà tí wọ́n ti yọ ni wọ́n mọ̀ pé nǹkan ti ṣèlú yìí. Àwọn aráàlú rí gómìnà, ẹ ti ní kí wọ́n ó ṣe, ọ̀pọ̀ tó bẹ̀rẹ̀ sí ní bara jẹ́ nítorí pé wọ́n rí gómìnà gẹ́gẹ́ bí olùdóòlà wọn, àkọ́kọ́ ẹni aláàbò nínú ìpínlẹ̀ nìyẹn, number one chief security officer. Àtààbò àti lọ síwájú ìlú àti dé ìlú àti bó ṣe máa gùn, bó ṣe máa fà, ọwọ́ gómìnà náà ló wà. Nígbà tí wọ́n rí gómìnà, ọ̀pọ̀ tún bara jẹ́, wọ́n tún bẹ̀ ní pọnmi lójú pòròpòrò látara pé wọ́n ti fi wọ́n ti wọ́n fi wọn ò rọ́bà wọn mọ́. Ọba ti wàjà, ó ti dẹni àná tó. Àmọ́ gómìnà tí wàá pàṣẹ o, omi gbóná ò gbúdọ̀ pẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ lọ́wọ́ náà ò gbúdọ̀ pẹ́ ní sáà kéèké o, pé gbogbo àwọn tó ṣe léyìí ní wàrà ń ṣèṣà, kí gbogbo àwọn tí wọ́n jẹ̀ṣọ́ aláàbò kí wọ́n fi wọ́n ṣe ohun àwárí, nítorí pé àwárí lobìnrin máa ń wá nǹkan ọbẹ̀. Kí wọ́n fi wọ́n ṣe àwárí, kì wá ṣe pé kí wọ́n fi wọ́n ṣe àwárí nìkan, bí wọ́n bá fi bí wọ́n bá wọ́n fi wọ́n ṣìkún òfin mú wọn tán, àwọn náà wọ́n gbúdọ̀ jẹ́jẹ́ òfin. Bẹ́ẹ̀ ni wọ́n gbúdọ̀ káwọ́ pọ̀n ìrojọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ níwájú òfin, nítorí pé ìka tó bá ṣẹ̀ ó di dandan kó bá ó gé e. Bẹ́ẹ̀ bá gbàgbé, kó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ láwọn àríwá káàkiri, nílà oòrùn, níwọ̀ oòrùn, àríwá àti gúúsù, gbogbo ẹ̀ ló ti ń ṣẹlẹ̀. Ìgbà kan ló ń ṣẹlẹ̀ gbọmọgbọmọ láwọn ilẹ̀ Ìgbò káàkiri. Ẹ gbọ́ sí tọba tí wọ́n lọ jí gbé nú ààfin ẹ̀ pẹ̀lú adé, wọ́n wọ ààfin lọ gbé ni, tí wọ́n lẹ̀ tún béèrè pé iye báyìí làwọn tún fẹ́ gbà. Ó ń bọ̀ ń bọ̀, àwọn lọ dẹ́ẹ̀dẹ̀ ẹ̀hún atẹ́gùn tó wọlé tó kaṣọ lórí kọ̀, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́run kò má jáfara o. Àìfẹ́ jáfara náà òun ló mú àwa tá a fi ń pariwo ní gbọmọgbọmọ lójoojúmọ́ lórí atẹ́gùn, nítorí pé àwọn àkíyèsí táwọn èèyàn ń pe àwa náà sí nígboro ó ń jẹ́ ká máa mọ̀ pé ọ̀rọ̀ yìí kò ń ṣe tó yẹ ká dákẹ́ lórí ẹ̀. Wọn ò wọlé gbé kábíyèsí o, ọ̀nà ni wọ́n ti ṣalábàápàdé kábíyèsí àwọn ọba méjì tá à ń sọ yìí kí wọ́n tó gba ẹ̀mí lẹ́nu wọn. Ẹ jẹ́ ń fi tọ́pa kan ṣe àkàwé fún wa, àmọ́ mi ò ní dárúkọ ọba o, wọn ò dẹ̀ ní dárúkọ ìletò tó ti ṣẹlẹ̀ fúndì kan àbí fún kejì ni. Àmọ́ kí n tó sọ ọ̀rọ̀ yìí, ó dà, ẹ jẹ́ n ṣe báyìí, ẹ jẹ́ n kọ́kọ́ fìtàn balẹ̀ náà, torí pé bá a bá ti tara bọ̀ ohun tí mo fẹ́ ṣàfihàn fún yín, ó ṣeé ṣe ká má tètè padà mọ́ sáàyè yìí. Ẹ jẹ́ kọ́rọ̀ ṣáájú náà. Ṣé lọ́ba tí mo fẹ́ tí mo sọ fún yín, àgbẹ̀ hánhán ni kó tó jọba, àgbẹ̀ roko bọ́dún dé tí ò ti ẹ̀rọ kan pé òun ó padà jọba. Àmọ́ bá kàn án, nígbà tó bá kàn án, àgbà ti ń dé, ọjọ́ ti ń dalẹ̀. Ọba yóò dẹ̀ bí ju ọmọkùnrin kan ṣo péré lọ. Ọba tí mo sọ, ẹ máa di àwọn ọ̀rẹ́ máa di ọ̀rọ̀ mi o. Ọba yóò bí ju ọmọ kan ṣoṣo lọ tó ń jẹ́ àrẹ̀mọ, tọba fi ní tó fi ní ìfọ̀kànbalẹ̀ pé bóun bá lọ, bóun bá ṣiṣẹ́, bóun bá darapọ̀ mọ́ àwọn baba ńlá baba òun, òun ti ní ẹni tí ó gorí àpèrè, òun ti ní ńlẹ̀. Èèyàn ló rò ó, ìmúṣẹ gbogbo èrò èèyàn ọwọ́ Ọlọ́run bá ló wà. Ìrònú ọba ni mo sọ yìí. Àmọ́ kì í lọ sóko, aṣojú ẹ̀ lórí oko òun gangan lọ́mọ yìí. Ẹ máa wò ṣẹlẹ̀ abáàdì tó ṣẹlẹ̀ o. Ọjọ́ ayọ̀ wa, Àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo olólùfẹ́ kan ní Wo TV, ayé ò ní sọ́dọ̀ ọjọ́ ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́ láìrò tẹ́lẹ̀. Ọmọ yóò ṣẹ̀ṣẹ̀ máa lọ oko o, kì í ṣọmọdé lọ́jọ́ orí o, ó ti dàgbà, ó ti gúnyàn, ó kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Ó wá lọ sóko lọ́jọ́ yìí. Nígbà tó dórí oko, lẹ́yìn tí wọ́n ti pako lọ, tí wọ́n retí pé kíkórè ò dé, àmọ́ wọn ní ẹ̀kọ̀ọ̀kan àwọn ayọjú sóko, wọn á lọ pako. Ẹ̀mọ̀ tó bá ní wọ́n pako ẹ̀hún, ó láwọn àwọn ẹ̀hún sókèké kan tó máa ń yọ láwọn ẹsẹ̀ bẹ́ẹ̀ bá ẹni tó bá ń dáko gbàdo, tó ń dáko pákí, àwọn koríko kéèké kan máa ń lẹ̀ mọ́lẹ̀ tó máa ń dàbí okùn báyìí. Wọ́n máa ń kọ́, wọ́n máa ń dá, wọ́n ò ń jẹ́ kí àwọn tí yẹn bá gbìn tó bá jẹ́ nǹkan nù lẹ́lẹ̀, wọ́n ò ń jẹ́ kó lè ta dáadáa. So àwọn àgbẹ̀ tó bá mọṣẹ́ yẹn dáadáa, wọ́n máa ń lọ pako, wọ́n á lọ clear àwọn tá à ń sọ yìí. Ọmọ yẹn máa ń díjọ́ lọ ṣe lórí oko bàbẹ́ ẹ̀, lórí oko kábíyèsí, torí pé ọba ò lè gbálí lọ sínú oko máa lọ ṣiṣẹ́, àmọ́ ó lárẹ̀mọ tó lè máa rán lọ nú oko. Ó wá lọ nú oko yìí lọ́jọ́ yìí. Nígbà tó máa dé nú oko, ohun tó bá nú oko ò tẹ́ lọ́rùn, bẹ́ẹ̀ kẹ̀ kò bá àyàn kankan ń bẹ̀. Ó pè sọ́tún, ẹ ti mọ ohun bí wọ́n ṣe máa ń pera wọn nínú abúlé. Ó pè sọ́tún, ó pè sósì, kò gbọ́jẹ ẹnikẹ́ni, kò gbọ́jẹ pé kẹ́nikẹ́ni ó dá lóhùn. Ó wá dúró ronú títí pé àwọn wo láàrin gbogbo ibi tí oko yìí wà yìí ni wọ́n tún wọnú bí ìwà ni wọ́n wá ba gbogbo oko jẹ́ báyìí fáwọn. Ó dà, òun máa dẹ wọ́n. Ó wá lọ sáàrin abúlé, ó wá lọ mú àwọn géńdé mẹ́ta péré, ó fi rẹ̀ ṣìkẹrin wọn. Wọ́n wá lọ sórí oko yẹn, wọ́n lọ dọdẹ bíi kí wọ́n rí àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn, kí wọ́n rí wọn mú. Nígbà tí wọ́n wá dórí oko, wọn ò báyàn ń bẹ̀, wọ́n wá lẹ́ra mọ́nú oko ń bẹ̀, wọ́n jáde bí ìgbà táwọn olóyìnbó bá ní wọ́n ambush. Inú ambush yìí ni wọ́n wà táwọn tí wọ́n ń da ẹran jẹ̀ wọnú oko wọn wá tún da ẹran jẹ̀ wọlé wá. Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń ré kọjá ni? Àmọ́ bí wọ́n ṣe ń ré kọjá yẹn, kì í ṣe pé wọ́n máa ń kó wọn sójú kan, wọ́n máa máa dà wọ́n jẹ̀. Àmọ́ bí wọ́n ṣe ń dà wọ́n jẹ̀ yẹn, àwọn yẹn ń jẹ nǹkan tí wọ́n bá rí lọ lójú ọ̀nà, wọ́n ń jẹ gbogbo ẹ̀ lọ, wọ́n ń bàjẹ́ lọ ni. Ó dáa, ẹ̀hún kí n tó bá sítórì yìí délẹ̀, ẹ jẹ́ n sáré yá àsìkò díẹ̀ lò lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí n play ọ ìṣẹ̀lẹ̀ bó ṣe ṣẹlẹ̀, àyọkà ẹ̀ ká sáré gbọ́, ó ti yá.
Tragedy struck on Monday in Ekiti State as two traditional rulers were attacked and killed by gunmen suspected to be kidnappers. Traditional rulers, the Elesun of Esun Ekiti, Oba David Babatunde Ogunshakin, and Alara of Ara Ekiti, Oba Adebayo Fatoba, both of Ikole Ekiti local government area of the state, and Onimojo of Imojo Ekiti, Oba Olatunde Samuel Olushola from Oye local government area of the state, were involved in the accident. Elesun and Onimojo were reportedly shot dead by their assailant, while the Alara escaped death by whiskers. The trio were said to be traveling along the Oke Ako Road in Ikole local government area of the state in a car being driven by Alara while returning from a security meeting in Irele Ekiti when the men of the underworld struck. The driver of the car, who was lucky to have escaped unhurt from the scene, was said to have run into the bush and later went back to the town to report the incident. When contacted, the chairman of the Ajoni Local Council Development Area, Prince Michael Ogungbemi, confirmed the incident, saying the traditional leaders were killed as the gunmen made attempt to kidnap them. The state's police public relations officer, DSP Sunday Abutu, when contacted by our correspondent, said, "I will get the details and get back, please." However, Ogungbemi, who expressed regret over the killing of the traditional rulers, disclosed that local security operatives and the Amotekun Corps have been mobilized to go after the perpetrators and arrest them. He said, "I just returned from the scene of the unfortunate incident along Oke-Ako Road, and I can confirm that two traditional rulers, the Elesun of Esun Ekiti and Onimojo of Imojo Ekiti, were killed by the gunmen who ambushed them. The Alara of Ara Ekiti managed to escape from the incident.
he was the one driving when the incident happened. We have evacuated the remains of the monarch and deposited them in the morgue at the Ikole General Hospital. A local security outfit and Amotekun have been drafted to the scene and the bush to arrest the bandits who committed the dastardly act. While lamenting incessant kidnapping in the axis, he appealed to the federal government to approve usage of sophisticated arms for local security outfits in the state. He added that, "I am extremely sad with the situation and I want to call on government to allow our local security network to carry arms because the traditional ruler who escaped told us the gunmen were carrying AK-47 and other dangerous weapons. These people are killing us and it is becoming unbearable." Also, the secretary of Majority Obas of Ekiti Land and Onikun of Ikun Ekiti, Oba Olatunde David Olushola, who condemned the killing of the traditional rulers, said the time had come for the government to localize security system in order to address the growing insecurity in the land. The two traditional rulers were active members of our association, Mobile, and it is very sad. We have been talking over the years, but government is paying lip service to the issue of security. The time has come for them to localize the issue of security and sit down with the traditional rulers to secure our communities. We know what to do. This is not issue about money. Government should immediately sit down with the traditional rulers for us to secure our land and maintain peace, he added.
Lóní belenja òun lẹ ti gbọ́ yẹn o. Àyọkà ẹ̀ ní bó ṣe ṣẹlẹ̀, ibi tó ti ṣẹlẹ̀, àkókò tó ṣẹlẹ̀, àwọn wo ló mọ̀ ń pa ẹ̀, àwọn wo ni wọ́n padà wá jábọ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún tó àìkò ìtàn síbẹ̀ o. Mo máa bá ìtàn mi délẹ̀ kí n tó ṣẹ̀ṣẹ̀ wá mú yín lọ wo fọ́nrán tó ṣẹlẹ̀ gangan lẹ́kìtì, àwọn tó ṣẹlẹ̀ ńbẹ̀ gangan. Ibi tí mo bá ọ̀rọ̀ yìí dé, mo ní àwọn tí wọ́n ń dáná jẹ yìí, wọ́n dáná jẹ gbórí oko láì mọ̀ pé àwọn ohun tí à ń sọ wọ́n ti wà, àwọn mẹ́rin àrẹ̀mọ ìyẹn tó jọmọ ọba àti àwọn mẹ́ta tó lọ kó tó wọnú ìlú lọ kó wá kúrò ra ẹ̀, wọ́n wà ńbẹ̀, wọ́n faraṣeko nígbà táwọn ẹnìkan péré òun náà ló wà pẹ̀lú àwọn ẹran tó ń kó kiri. Ń lẹ́sẹ̀ máa mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ògbà àwọn ará bíi máa ń pọ̀ nínú igbó, àwọn èèyàn ni ò kì í mọ̀ o. Níbi tán ti jáde wá kò sẹ́ni tó mọ̀. Wọ́n ń gbọ́ ohùn wípé ohùn yẹn àbí káwọn èèyàn máa takùrọ̀, ká máa èèyàn méjì máa ṣe fanfa ọ̀rọ̀ pé kí lè tẹ́yìn máa boko jẹ́ tẹ́yìn máa ṣe kí ni. Wọ́n dẹ̀ jáde wá, wọ́n dẹ̀ make sure wípé àwọn pa àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn sórí oko. Àwọn tá à ń wí yìí wọn lẹ́mìí ìrònúpìwàdà. Tó bá ti ṣẹlẹ̀ ẹnìkan gbúdọ̀ kú, òun lọ̀rọ̀ tiwọn. Wọ́n gbẹ̀mí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tá à ń sọ yìí, àmọ́ padà bọ̀ ẹ̀, àpadà bọ̀ ẹ̀ kò ń ṣe nǹkan tó rọrùn. Ó padà mẹ́mi kábíyèsí ọ̀hún gangan lọ, nítorí pé àwọn náà ya wọnú ìlú, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Nítorí pé lẹ́yìn ikú táwọn ọmọ àwọn mẹ́rin kú yìí, tí wọ́n wá padà bá òkú wọn lórí oko, tí wọ́n gbé wọn wọlú ìlú, tí wọ́n dẹ̀ rí tú tó ṣẹlẹ̀, tí ìdẹ̀jẹ́ pọ̀ bá ò ti gbọ́ sí tẹ́lẹ̀, nítorí pé ààrẹ mọ́ ti sọ fọ́ba pé nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ lórí oko. So ọba ti nímọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀ pé àwọn báyìí ló ṣiṣẹ́ yìí. Àwọn aráàlú náà wàá bẹ̀sùbẹ̀gbà, wọ́n wá lọ lẹ́, wọ́n lọ yẹ mọ̀ pé tí wọ́n bá ní wọ́n ń yán nǹkan nílẹ̀ Yorùbá, ẹ̀bẹ̀ máa yẹ máa ń yán nǹkan, wọ́n wá lọ yán oko fáwọn màálù wọn. Pèsè bẹ́ẹ̀ fẹ́ lọ lẹ́rọ̀ ẹ̀ lọ lélẹ̀. Wọn ò dẹ̀ mọ̀ pé àwọn ará bíi náà kì í gbà bọ̀rọ̀. Bó o bá gbé wá lákọ, àwọn náà ó dúró tí ọ̀ lákọ ni, àfi bẹ́ẹ̀ bá jẹ wọ́n run. Tó lẹ́yìn tí wọ́n yán oko, torí pé àwọn tí nígbàgbọ́ pé bàbá lẹ́ni kò lè lé àwọn, nítorí pé àwọn ń darán jẹ kiri ní ilẹ̀ Ọlọ́run dẹ̀kẹ̀dẹ̀, kò síbi táwọn ò lè jẹ sí táwọn. Wọ́n máa ń nígbàgbọ́ yẹn nínú ara wọn. Wọ́n wá tún wá da màálù jẹ̀wọ́ nílùú ìwà. Gbogbo ohun tí màálù wọn fẹnu gbé jẹ báyìí, wọ́n ń fọrùn lọ́lẹ̀ ni o. Gbogbo màálù tí wọ́n kó wọnú ìlú yẹn kò kẹ́ kan báyìí, gbogbo wọn kú tán ni. Àwọn náà wà bẹ́sùbẹ̀ gbàǹgbà tó wá di òru, wọ́n wá digun wọnú ìlú yẹn wá, wọ́n sun, wọ́n pa Ààfin ọba wọn ti bẹ̀rẹ̀, ọba wọn kọ́kọ́ pa ààfin wọn kọ́kọ́ sùn. Mo mọ̀ọ́mọ̀ sọ ìtàn yìí ni, mi ò rẹ̀ dá mi forúkọ ẹ̀ síta, kódà àwọn ò dárúkọ ọba, àmọ́ ó ṣeé ṣe lára yín tẹ̀ ń gbọ́ kátìlẹ́yìn tó ti gbọ́ ìtàn yìí rí. Wọ́n jẹ ìlú tí mò ń sọ irun o, wọ́n sọ ìlú yẹn di ahéré láàrin ilẹ̀ Yorùbá náà dẹ̀ ni. Òun la ṣe ń tọ́ la ṣe ń tẹnumọ́ yín pé ìkànnì ká má fẹ́ kí nǹkan ó dogun, àmọ́ níta gbogbo tàbá tí fẹ́ kó dogun, ó nànà táwọn èèyàn máa ń gbé gbà. Ọ̀rọ̀ sọ kí n sọ táwọn olóyìnbó ń pè ní dialogue, kájọ jókòó, ká fegun òtòlò, kájọ fi tó o, ńbo la fẹ́ gbé kà, báwo la ṣe jọ fẹ́ ṣe é. Àmọ́ ètò wa ṣẹlẹ̀ yìí, kódà eléyìí tún ba nǹkan jẹ́ gan gidi sí ni. Bẹ́ẹ̀ bá wá gbàgbé, jẹ́ kí n rán wa létí o. Ṣé mọ̀ pé a máa ń jẹ kánsẹ́lọ̀ láàrin ìlú, a dẹ̀ máa ń jẹ chairman local government, àwọn rep wa o, assembly dẹ̀ wà. Gbogbo àwọn tá à ń sọ yìí, gbogbo wọn ni wọ́n lólùṣọ́, gbogbo wọn ni wọ́n ní olùṣọ́. Àmọ́ kí ló ṣẹlẹ̀ sáwọn ọba tiwa ńlẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà táwọn ọba wa wá ń jáde, kò kì í sí ààbò tàbí ìṣọ́ fún wọn? Tó bá jẹ́ pé ìgbà táwọn ọba yìí ń jáde lọ, kí wọ́n ní aláàbò, ó tiẹ̀ jẹ́ méjì, ó jẹ́ mẹ́ta. Kódà láwọn ọgbà kan sẹ́yìn, bá a ṣe bá a nígbà táwa ń gbọ́njú ni pé báwọn bá bá ń jáde lọ, bí mọ́tò ọlọ́pàá kan bá ń wà níwájú, mọ́tò ọba máa wà láàárín, mọ́tò ọlọ́pàá mi lẹ́tún máa rí lẹ́yìn, níbi tí wọ́n pọ́n àwọn ọba ilẹ̀ Yorùbá dé. Àmọ́ ibo ni aṣọ àti aṣọ ẹ̀yẹ yẹn lé ní, ibo ló wà léyìí tó fi àyè lẹ̀ fún ikú àbàdì tó wá ń pa àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá tí a. Tó ṣe rí níbi tá a bá dé yìí, mo ti ṣàkàwé ọ̀rọ̀ fún wa o, mo dẹ̀ ti nà díẹ̀ yà fún yín, ẹ̀ dẹ̀ ti gbàyọkà. Àmọ́ ẹ jẹ́ ká dé Èkìtì gangan. Lẹ́nìí, gómìnà Èkìtì wà láàrin àwọn ará Ẹ̀sùn Èkìtì o. Gómìnà Abíọ́dún Oyèbánjí yọjú sọ́hùn, kì í dájú pé wọ́n yọjú síbẹ̀ lónídà kọ́ńkọ́kọ́, wọ́n yọjú síbẹ̀, wọ́n farabalẹ̀ síbẹ̀, wọ́n farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Àwọn náà dẹ̀ tún fún wọn ní ọ̀rọ̀ ìyànjú. Palace ọba kábíyèsí tí wọ́n dẹ̀ lọ, Ọba David Ogunṣakin náà ni mo sọ, the Ẹlẹ́sùn of Ẹ̀sùn Èkìtì, tí a sọ fún yín pé ó jẹ́ ọ̀kan lára àwọn tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n fẹ̀mí wọn ṣòfò yìí. Ó sọ̀rọ̀ o, ó ṣe àwọn àdúrà fún wọn, ó dẹ̀ kí wọn wípé wọ́n kú ìfaradà. Now ó wá fi kún wípé ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ kí ìdájọ́ òdodo wà o. Ìdájọ́ òdodo kẹ̀dẹ̀ rèé, ṣe mọ̀ pé òfin ò mẹ́ni kankan, kò mẹ́, kódà òfin ò mẹ́ni tó ṣe é. Bẹ́ẹ̀ bá ti rí i pé wọ́n ti ń fọwọ́ ṣìkún òfin mọ́ àwọn èèyàn, gómìnà ní ẹ̀yin aráàlú ẹ má pe àwọn o. Wọ́n fi ìyẹn wọ́n fi ṣe adé orí ọ̀rọ̀ tí wọ́n sọ, nítorí pé wọ́n mọ̀ wípé bówó lè ṣeé ṣe, ó máa ń ṣẹlẹ̀ nígbà míì àwọn téèyàn òro kàn sí pé wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ibi kan tó wáyé, tó bá máa di parí ọ̀rọ̀, ó máa ṣe ká máa bá ọwọ́ ọdún wọn bẹ́ẹ̀. Ntí gómìnà náà ń sọ tí wọ́n yé wọn o, ẹ má fa àwọn láṣọ ya o, bó bá di bó bá ń ṣẹlẹ̀ tó bá ń wáyé bẹ́ẹ̀. Tó ẹjá lèkìtì ká lọ gbọ́ ọ̀rọ̀ lọ́hùn-ún, ká wo ohun tó ṣẹlẹ̀. Bá a bá padà dé, básìkò bá sì ṣẹ́kù fún wa, àtẹ̀síwájú lórí ètò tèmi, ó ti yá.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí wọ́n ti ṣe àbẹ̀wò sí ìlú Èsún Èkìtì ní ààfin Ọba David Ogunṣakin tí wọ́n ti wá bá wọn kẹ́dùn lórí ikú tó pa ọba wọn. Látìgbà tí a ti dé ìlú Èsún Èkìtì náà ni a ti rí i pé wọ́n ti ń ṣe àṣà àti ìṣe léyìí tí wọ́n máa ń ṣe lẹ́yìn ìgbà tí ọba bá jáde láyé. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí àwọn náà ti wà ní ìlú Èsún Èkìtì.
láti wá bá wọn kẹ́dùn.
Ṣe bóyá pé ọ̀rọ̀ ajínigbé, bóyá torí pé wọ́n ti rí pé wọ́n wà lára àwọn tó wà nídìí ètò ààbò, wọ́n ṣe ń dọdẹ wọn kiri, kò yé wa o.
Ara àwọn olórí ìlú ni wọ́n ń bá gómìnà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n gbà lọ lọ́wọ́ wa o, ọlọ́lá gómìnà, wọ́n gbà kábíyèsí wa lọ lọ́wọ́ wa o.
Àkọ́kọ́, àdúgbò ẹgbẹ́ wa, mo jẹ́ ọmọ bíbí ìlú àti olóyè ìlú.
Ètò.
Ìjọba ìjọba mọ akitiyan yín lórí ọ̀rọ̀ ààbò, mo mọ gbogbo ìgbésẹ̀ tẹ̀ ń gbé kí ààbò lè jọba. Mo fẹ́ kọ́kọ́ fi dá yín lójú pé kò ní sí wàhálà àti ìjọ ọjọ́ ìlú ilẹ̀ obìnrin àti ìlọ́wọ́ ìlú kan bá bá wàhálà. Mo dẹ̀ fẹ́ fi dá yín lójú pé kò ní sí wàhálà. Bí mo ṣe dé, à ń ṣe communication meeting lánàá nígbà tó bí mo ṣe dé, ìgbàgbọ́ ìlú náà ni pé kì í ṣe ajínigbé, torí bí wọ́n ṣe inú wa dẹ̀ dùn pé kábíyèsí alára sọ̀rọ̀ mo ti dá mọ́tò ní wọn dúró náà ti dábọ̀ bò kò sí pé wá bàtẹ̀ mẹ́fà o kó tó di pé kó kábíyèsí alára yọ tí àwọn méjì tó kù tán.
Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì tí BBC News Yorùbá. Ìṣú Èkìtì ní àwà ní ààfin Ọba David Ogunṣakin tí Eléṣù of Èṣù Èkìtì, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọba méjì tí wọ́n ṣekú pa nílùú Èkìtì ní àná tí àwọn ajínigbé tí wọ́n ṣekú pa. Àti wà láàfin Eléṣù láti àárọ̀ tí àwọn ìlú tó sì ti ń ṣe kẹ́dùn ọba wọn tí ó jáde láyé.
Pàápàá jùlọ ní àjọ ní local government láti Òkè Ayédùn lọ sí Àjọwá Èrèlé lálaalẹ́ láàrin Ayébọ̀dé sí Odò Ayédùn bí wọ́n ṣọṣẹ́ burúkú ń bẹ̀. Afẹ́kẹ́jọ fẹ́ bá wa jáwé sóbì ààbò ní àjọ ní Local Council Development Authority Adàfún nígbà.
Excellency, lórúkọ Jésù, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ẹ ní ṣẹni ara kan. Ikú bàbá wa kábíyèsí Ẹlẹ́sùn, ó dùn wá púpọ̀, ṣùgbọ́n Olúwa ló fún un, Olúwa ló gbà lọ. Excellency, à ń bẹ̀ yín, a dẹ̀ ń rọ̀ yín, àwọn tó ṣiṣẹ́ aláàbí yìí, Ọlọ́run kó túṣìírí wọn. Excellency, school wa community tó wà ń bẹ̀ yẹn, èmi gbà pé ó wà lára nǹkan tó pa bàbá Ẹlẹ́sùn. Wọ́n kó àwọn staff kan wá síbẹ̀, wọ́n wọ̀ wọ́n ní query. Excellency, bàbá yẹn àtijọba ló jẹ́ kí school yẹn dúró. Tó bá jẹ́ pé wọn ò di ojú yín bí yìí, it's a community school. Bàbá yẹn ló ra mọ́tò tó fi kó àwọn ọmọ school. Wọ́n ń ṣe gudugudu méje, ó ń ṣe yàyà mẹ́fà. Ìgbà tán díje yín, Excellency, ibi ni bàbá ìjókòó sí tó sọ pé ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC, ẹ máa tẹ APC. It's one in the town. Excellency, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Tá a mọ̀ pé Ọlọ́run àtúnṣìírí wọn. Ṣé a mọ̀ pé àwọn tó ti kú, wọ́n ti tún kú báyìí? Ẹ wo gbogbo àwọn ọba Ìkọ̀lé Local Government tó jókòó. Ìgbà tó bá ti ń pa àwọn ọba, kí ni ti àwa ìpẹ́ ẹ̀? Excellency, àwọn bòróró wọn ò tiẹ̀ já gbádùn bí ìpakúpa náà pa àwọn èèyàn wa. Bọ́dà ẹ̀ máa ká ṣe é ṣe fún yín lórúkọ Jésù o. Ẹ wá báyìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má fi wálẹ̀, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ibi tí bàbá ìbáṣẹ́dé ní ẹ̀sùn, ẹ bá wa continue. Ọlọ́run ràn yín lọ́wọ́ tà. Excellency.
Okay. Your Excellency, sir, we really appreciate your coming. Like my people have said, the elder, our ẹ jọ̀ọ́, akọ
A máa bẹ ọlọ́lá wa, gómìnà wa ni. Eléyìí tó ṣẹlẹ̀ sí wa ní ìlú Ẹ̀sùn, ó jẹ́ ohun tó gbomijé lójú wa púpọ̀. Látànà, gbogbo àwa ọ̀dọ́ tó wà nílé a sùn tílẹ̀ fi mọ́. Gbogbo ìlú ò sùn tìtorí ọ̀rọ̀ yìí, torí a mọ ibi tí kábíyèsí wa tó kọ sí àwa ọ̀dọ́, tó sì kọ sí ìlú Ẹ̀sùn. Tábàdẹ̀ tó wá wò ó lórí nǹkan tí kábíyèsí wa tó bá lọ yìí, lórí kí ìlú yìí kó lè dáa, kí àjọ ní Ìkọ́lé local government and Ekiti State at large, kí security wa kó lè dáa ni. Bí nǹkan tí ìyá mi yẹn sọ lẹ́ẹ̀kan, if the chief security of a community will be killed in this manner, sir, kí ni àwa táwa jẹ́ tí àti ẹ̀ ní fọ̀n tí a ní ìkànnà, kí ló fẹ́ wá jẹ́ títí wa? Sir, at that spot is not the first, is not the second time. At that very spot, a máa bẹ̀ wá because it has now become a death trap to all of us. Sir, around 9 p.m. yesterday, we had a call pé èèyàn kan ó ń lọ láti Ayédòyìn lọ sí Ìrèlè and they shot the car. That at 9 p.m. Ìbíbà yìí la jókòó sí tán ti ń pè wá. So ẹ jọ̀ọ́, a ní ìdìrànlọ́wọ́ yín, àwọn vigilante, àwọn hunters wa, ẹ̀rù wọn lágbára mọ́ àmọ́ láti wípé kán lè máa ṣiṣẹ́ ní ọ̀nà yìí. That on Sunday around 4 p.m. ó ṣẹlẹ̀ ní between Odò Ayédùn and Ayébọ̀dé. The driver was killed. Kí ni tí wọlé bá ń ṣẹlẹ̀, bó la ń lọ, bó Nàìjíríà ń lọ? Ṣùgbọ́n a mọ̀ wípé Ọlọ́run á fún yín ṣe. Bí nǹkan tí gbogbo àwọn ìlú sọ, ohun tí what we are clamouring for is justice, justice. Àwọn tó ṣiṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, please use your good office to bring them to book. God bless you.
Excellency, we thank you for coming, sir. I will, okay, sir. Yes, sir. Please, sir, on behalf of the entire teachers of Ikole local government, I want to speak for them, that you should help us to renovate the road. The road is too bad. As you've heard that it is a death trap. So please, kindly help us to do that. Then I want you to use your good officer to help us to set free the teachers that were given query, because they are still there at the TESCOM. It is because of this security that you used to see them before 2 o'clock, they will be trying to go back to their various houses. So, sir, please kindly help us out. We know that our Kabiyesi has gone. He has gone forever. And nobody can replace him. The way he do in this town is different from others. Thank you, sir. God help you.
Mo kí àwọn ẹ má block kábíyèsí ẹ̀.
No. You can't come in front of my camera.
We are not here because of serious matter. I don't want to block àwọn èèyàn ni mo wá rí iṣẹ́ ọ̀rọ̀. Mo kí ẹ̀yin kábíyèsí ọ, ẹ̀kú aráfara kan, Ọlọ́run bá mi lọ́rọ̀ yìí fún irú eléyìí àlejò àwọn. Mo kí gbogbo ìjòyè ìlú Ẹ̀sùn, lókùnrin lóbìnrin. Mo kí olórí ẹbí wa, mo kí àwọn ọ̀dọ́, mo dẹ̀ kí gbogbo àwọn ará ìlú Ẹ̀sùn. Akú aráfara kú ọ, Ọlọ́run ní ká rí orí láàrin wa mọ́. Ìgbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé wọn mọ̀ bí bàbá ṣe jẹ́ sí mi, bí bàbá lè jẹ́ sí mi. Ìgbà tí mo jẹ́ akọ̀wé ìjọba under Governor Fáyẹmí.
Bàbá wà láwọn tó wá bá mi wípé kì í ṣe bí ló máa parí ẹ̀ sí, pé Ọlọ́run ṣì mú ẹ lọ sí iwájú. Mo dẹ̀ mọ ipa tán kó díẹ̀ ni màmá sọ yẹn, ilé ìtẹ́ rí nìyẹn. Mo mọ ipa tán kó láàrin àwọn ọba káàkiri Èkìtì, káàkiri Ìkọ́lé local government. Mo dẹ̀ mọ àdúrà tó gbà pé kí Ọlọ́run lè gbé mi lérí àlééfà gómìnà. Àtìgbà tí mo ti jẹ́ gómìnà, mo máa ń bá wọn sọ̀rọ̀ pé mi ò ráyè wá síbí, à ń sọ̀rọ̀ máa pọ̀ lórí fóònù, à ń ṣe gbogbo ẹ̀. Ó ṣe ńlá ni wípé Ọlọ́run pè wọ́n, ṣùgbọ́n mi ò fẹ́ ká ṣe bí ẹni tí ò nígbàgbọ́ o. Bí ìyá wa ṣe sọ̀rọ̀, Olúwa ló ń fúnni, Olúwa ló sì ń gbà á. Ọ̀rọ̀ tá a máa gbà lọ́wọ́ ọwọ́ Ọlọ́run ló wà. Nǹkan tó yà mí lẹ́nu ni pé kò tí ju wákàtí kan tó ṣẹlẹ̀ lánàá, nígbà tí president fúnra ara wọn tán sí mi ní France, wọ́n pè mí lórí fóònù pé báyìí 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 lọ́gbọ́n ṣẹlẹ̀, lọ́gbọ́n ṣẹlẹ̀ lẹ́kìtì. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n fi yín lọ́kàn balẹ̀ wípé àwọn tó ṣe ibi, ọwọ́ àwọn agbófinró, àwọn ọlọ́pàá, àwọn èèyàn òfin ó máa tẹ̀ wọ́n. Ẹ̀yin bàbá mi lè pàtàwájú yín, ogun òkú Èkìtì rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹkùn àbò kan máa ń fì, kò ní já. It's so unfortunate that Baba paid supreme sacrifice in defense of his people. That is how a hero should live. He left as an hero. The only commitment and the only promise I'm going to make before you today, wọ́n ní pé wọ́n ṣe lọ́yìn kò ní já sásán o. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n máa bà wọ́n. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín o. Lórí à ń sọ́nsìn ní bíbá yìí, mo fẹ́ ká mú wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Tó máa tẹ̀sí arrest àwọn èèyàn ń bí, ẹ má pariwo. Kábíyèsí, mo bẹ̀ yín o. Tó máa bẹ̀rẹ̀ investigation, àwọn tó máa ti kó, tó máa jẹ́ ọmọ wa, ẹ má pè mí o. Because wọ́n ní bí kulé ò pa ní o. Èmi ò ní sọ jù yẹn lọ lé ní o. Mo wá, mo dẹ̀ fi dá yín lójú, màmá. Ọba tó gbẹ́ ti ìlú tó gbọ́ ti state ní Kábíyèsí Ògúnṣàkí. Ìjọba ní fi yín lẹ̀ o. Àǹtí mi NUT, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin teachers tẹ̀ ṣe wà ní area ẹ̀ sá kúrò. Akíkanjú ni yín. Mo ń bá commissioner yín sọ̀rọ̀, ọmọ yín náà ni, pé ọ̀nà yẹn a lọ wọ next week. Gbówó sí a lọ yá. We have to move and do quick portion of that road from the junction sí ìlú ọ̀nà ìjọba ìparí sí Ìrẹ̀lẹ̀. Gbogbo ibi tó bàjẹ́ ń bẹ̀ láti máa ń jẹ́ àdàkọ́ ṣe yẹn náà. A ṣe é gbà. Because mi ò fẹ́ kí ikú bàbá tó já sásán. À ń lágbára Ọlọ́run, nǹkan tá a máa ṣe torúkọ wọn ní fi parẹ́, àjẹkẹ́ mọ́. A ní fi àwọn ará ìlú lẹ̀ ẹ̀, mo fi dá yín lójú. Àtọmọ àtìyàwó àní fi wọ́n lẹ̀ má lọ́wọ́ lórí ẹsẹ̀. Mo fi dá yín lójú wípé bàbá will not die again. I make that commitment to you before you and before God. The president asked me to tell you that whoever is behind this will not go unpunished. Nǹkan tí President Bola Tinubu tán kí n sọ fún yín nìyẹn. Mo dẹ̀ mọ ìgbésẹ̀ tán ti gbé lẹ́nu àná sí èní tí àdẹ̀bẹ̀rẹ̀ sí ń rí ọwọ́ wọn níbí báyìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín o wípé you didn't take the law to your hands, wípé ẹ jà. Mo dúpẹ́ gidigidi nítorí pé àwọn tó fẹ́, àwọn tó ń ṣe lè Wọ́n rò pé àdìbẹ̀rẹ̀ sí jólé, àdìbẹ̀rẹ̀ sí bára wa jà, so I divert attention from investigation. Ìkànnì ṣe nìyẹn o. Tágbà ń jà sí ẹ̀ bá ṣe máa parí ìjà la máa ṣe. Àtàwọn tó kọ́ sí wàhálà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ń jà náà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń finá sí lábẹ́ bẹ̀ẹ̀ tó ní dùn pé ẹ̀gbà kan ṣe. I'm extremely grateful. Let us maintain peace. Ọmọ ni mo jẹ́ sí kábíyèsí. Wọ́n ti lọ báyìí, mo láti ṣe ẹ̀yìn wọn dáadáa. Mo ń bẹ̀ yín, ẹ̀yin ìjòyè, tó bá ní nǹkan tí ó yẹ kí n gbọ́, ẹ sọ fáwọn alága yẹn, ẹ jẹ́ kí n gbọ́. Èmi náà mi ò ní jìnnà sí i. And mo wá pẹ̀lú gbogbo àwọn agbófinró wa ní Èkìtì pátápátá, gbogbo wọn náà wà níbí, and I'm extremely grateful that they are here with me and all of them have listened to me. Wọ́n á bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò. Kábíyèsí alára, òkè yín pé ọkọ oríire. Ọlọ́run tó jẹ́ tó yọ yín, mo fẹ́ kárí di ọ̀rọ̀ yìí ni. And I'm pleading with our security agencies to build security around him because he's the only survivor and he's the chairman. Today, he must be secure because he's the only person that can give us the information. And because of that, we still remain a target. That is the truth. So the CP or his representative must provide extreme security coverage for him and for his palace. I don't want to hear story on this. Nothing. And I repeat, nothing must happen to him or any of our others. Nothing must happen to him. While we continue investigation. Bẹ̀ẹ̀ mímọ̀ wípé ikú bàbá kò ní já sásán. Ẹ̀yin kábíyèsí wa, mo kí yín o. The Lord will be with you. I'm extremely grateful. And this kind of occurrences will not see in our midst again. Àwọn tó fẹ́ sọ Èkìtì lórúkọ burúkú, Ọlọ́run ní.
Ní ètò ààbò yá.
Tó, ẹ káàbọ̀ padà láti ìpínlẹ̀ Èkìtì. Kí n tó tẹnubọ̀rọ̀ yìí tí mò ń ṣe lọ, ẹni tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn tí wọ́n sọ̀rọ̀ gbẹ̀yìn yìí, àwọn náà ni Gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì o, níbi tí àwọn náà ti wá ń fi iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà jíṣẹ́, tí wọ́n fi ń jábọ̀ fáwọn aráàlú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní káwọn ò fi gbogbo ọmọ ìlú lọ́kàn balẹ̀ wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, ó di dandan kó fi fọwọ́ bà wọ́n, àti pé pàápàá àtàná tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, òun náà ni ìgbésẹ̀ ti ń lọ, lẹ́yìn tó ń túmọ̀ sí pé iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Ó ṣeé ṣe káwọn tó wà dáwọn ní táwọn wora wa yìí ká má mọ̀, àmọ́ àwọn tí wọ́n mọ̀ pé iṣẹ́ ń lọ, wọ́n mọ̀ pé iṣẹ́ ń lọ. Tó, gẹ́gẹ́ bí àròyé tí mo wá ń sọ bọ̀ tẹ́lẹ̀ lórí ààbò àwọn ọba tilẹ̀ Yorùbá tiwa, ààyè tí wọ́n wà tẹ́lẹ̀ ní àfiwé bí gbogbo ẹ̀ ṣe rí sẹ́yìn, gbogbo ojú àwọn ọba tẹ̀ ń wò wọ̀n yìí, tẹ́ bá wò dáadáa, ẹ rí pé kò sí ọba kan tẹ́ rí adé lórí ẹ̀. Ohun tó jẹ́ ó rí bẹ́ẹ̀ ni pé ọ̀kan lára wọn ló wàjà. Àmọ́ ohun tó ń fà á, tá a bá ní ká mú un ní ọ̀kúnkúndùn, ká dẹ̀ ṣe ọ̀rí kí ni wí ẹ̀ wípé kí lohun tó ń jẹ́ ààbò gangan, òun ni káàbò dájú lórí ìlú àti lórí àwọn ọmọ ìlú àti lórí gbogbo aráàlú pátápátá. Àwọn ọba wa ti fìgbà kan wà láàyè pé ẹ̀hún ohun tó bá máa dọ́dọ̀ wọn, ohun tó fẹ́ débi tó bá wà, nǹkan kan á ṣẹlẹ̀ tó bá máa fi mọ̀ pé yes, nǹkan kan ní ṣẹlẹ̀ níbì kan. Lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ba ó lè ráyè gbéra ni, nítorí pé èèyàn gbúdọ̀ sàsálà fẹ́mi ẹ̀. Àmọ́ láyé tá a wá wà lónìí, ó jẹ́ nǹkan tó ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú nígbà tá a bá ń gbọ́ ikú àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá. Ó máa ń bani nínú jẹ́, bani lọ́kàn jẹ́ ni. Ní tìrẹ̀ ṣe pé bóyá kò sí àwọn tó lè ṣiṣẹ́ ààbò lórí wọn yìí, kì í ṣe pé wọn ò ní, kì í ṣe pé kò sí wọn, kì í ṣe pé kò sí agbára àbí àṣẹ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ aláṣẹ yìí láti pa àṣẹ pé ó yá, ìwọ ẹ̀yin méjì mẹ́ta yìí, ẹ lọ ṣaláàbò lórí ọba alágbá ọba yìí.
Àmọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà míì ó tún máa ń ṣẹlẹ̀ tó bá rò sọ̀tún yá rò sósì o. Àwọn ọba ń gbà míì wọ́n lè wò pé òde tí mo fẹ́ lọ yìí, má jẹ́ má láàbò kankan dání jàre, kí n lọ páàkì ń dé pa ní bẹ́ẹ̀ mi àti lágbájá lájọ́ ń lọ, ẹ já lọ ká máa lọ. Àmọ́ gbogbo arìnrìn àjò ni òun mẹ́ni tó ń ṣọ̀hún, ẹni tó fẹ́ ṣọ̀yàn tó fẹ́ múyàn, ọjọ́ tó máa báyàn lóní kolobo ní ó dúró de o. Tó Èkìtì náà ló ti ṣẹlẹ̀ báyìí. Ẹ ti gbọ́ àlàyé tí mo ṣe o, wípé ààbò kókó ló jẹ́. Ìlú tí ò bá ní ààbò, gẹ́gẹ́ bí n tí wọ́n wí wípé bí kú bá ń pa àwọn àgbà wo nínú ìlú, mélòó mélòó wà làwọn ọmọ ìlú gangan. Nígbà tó bá tí nǹkan bá ṣẹlẹ̀ nínú oko àbí tó ṣẹlẹ̀ láàrin ìlú, táwọn èèyàn bá kẹ́dùn, tó bá kó ẹjọ́ lọ bá ọba láàfin pé àkábíyèsí á bá wa gbọ́ sí o, ṣebí wọ́n nígbàgbọ́ wípé ààbò tó péye tó dájú wà láàfin ọba ni. Ó tún ṣe wá jẹ́ tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà la tún máa ń gbọ́ pé àwọn ará bíi wọ́n tún ṣèkọlù sáwọn ààfin ọba. Nínú òwe tí ó jẹyọ ní ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí, wọ́n ti ká mọ̀ wípé bí kú ilé ò bá pa ni, tòde ò lè rí nípa o. Tó lórí ọ̀rọ̀ àwọn ọba wa, a ò ní sọ̀rọ̀ kí tọ́ tọ́ lẹ́nu o, a ò dẹ̀ nítorí àwíjàre ká sọ èyí tí ò jẹ́ ká sọ lọ́rọ̀. Èyí tá a rí náà la máa wí, tá a mọ̀ la máa mú wá sójú ìwòrán àti tí gbọ́ yín. Èyí tó tẹ̀ wá lọ́wọ́ tá a rí gbà, òun la jẹ́ kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ sí yìí o. Àmọ́ ìwádìí sì ń lọ o lórí ìṣẹ̀lẹ̀ ikú tó pa àwọn kábíyèsí méjì nílẹ̀ Yorùbá, ọba Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì àti ọba Onímọ̀jọ ti Ìmọ̀jọ Èkìtì, tí àwọn èèyàn tí wọ́n sì ń ṣe ìkẹ́dùn wọn lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń ṣe ètò lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn. Tó bó bá tún wá já sípà bá tún rí olóbó míì gbà lẹ́yìn ètò àti lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀ yìí, a ó tún mú wá sétí ìgbọ́ àtójú ìwòran yín o. Àmọ́ ètò tòní tẹ́ wò yìí, ẹ má gbàgbé ojúṣe wa, ẹ máa bá mi pín kẹ̀dẹ̀ máa bá mi like, káwọn ta kí ó lè gbọ́, kí wọn ó lè gbọ́ wa lóko, káwọn tó wà rọ̀gùn àga náà ò lè máa bọ́ bomi ọgbọ́n mu ni, nítorí pé orí ètò bí náà ńlá ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Tó kò tán síbẹ̀ o, ìpínlẹ̀ Èkìtì náà la ṣì wà o, ìpínlẹ̀ Èkìtì náà la ṣì wà, torí mi tún ṣẹlẹ̀ ńbẹ̀. Eléyìí fọ́nrán ẹ̀ wà, àmọ́ kì í ṣe fọ́nrán tó pẹ́ lọ títí, àmọ́ ó ṣe àfihàn ohun tó ṣẹlẹ̀ gangan. A rí fọ́nrán yìí gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, àmọ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, ẹ tẹ́tí kẹ́ máa bá ń gbọ́. Àwọn ọmọléèwé wọ́n ti lọ léèwé o, wọ́n ń darí bọ̀ lánàá kan náà tí ìṣẹ̀lẹ̀ tó bá ìṣẹ̀lẹ̀ ní o. Wọn ìkófá ńlẹ̀, Ifá ti ń ṣe o. Àáfàá sọ̀rọ̀ òjò kù, ó bọ́ ta Ọlọ́run ti jẹ́rìí òun tó ṣe é rí pé ó ń gbéra wọn lẹ́sẹ̀ báyìí. Àwọn ọmọ tí mò ń sọ fún yìí, àwọn ọmọ ìṣípín ọmọ ni wọ́n o, àwọn ìpọ́ǹdù ọmọ lábẹ́ òbí ni wọ́n o. Gbogbo ẹ̀yin òbí nínú ilé ti mọ àwọn ọmọ tí mò ń sọ, àwọn ọmọ jẹ́lé ó sinmi àtàwọn míì tó pawọ́ lé wọn làwọn ọmọ tá à ń sọ yìí tí wọ́n ń kó bọ̀ nínú ọkọ̀ tí wọ́n fi ń kó àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lọ sí ilé ẹ̀kọ́ lójú ọ̀nà ní àdúgbò tí ẹ má bínú tó ẹ̀hún, wọn ò forúkọ àdúgbò bí tó ti ṣẹlẹ̀, wọn ò forúkọ elédè fún wa. Àmọ́ nínú ìpínlẹ̀ Èkìtì ńbẹ̀ náà ni wọ́n pè é. Ohun tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé wọ́n dá ọkọ̀ yìí lọ́nà. Lẹ́yìn tí wọ́n dá ọkọ̀ yìí lọ́nà, wọ́n kó gbogbo àwọn ọmọ tó wà ńbẹ̀ bọ́ sílẹ̀, àti dírẹ́fà àtàwọn alámòójútó àwọn ọmọ wọ̀nyí, gbogbo wọn náà ni wọ́n wọ́ wọnú igbó lọ o, gẹ́gẹ́ bí ìròyìn tó fojú léde o. Àwọn tá a dẹ̀ tá a bá ń di wà yìí, Àwọn kan ṣo tá à ń pariwo yìí náà ni o, àwọn jàǹdùkú apaniṣayé, apaniṣayọ̀, afẹ̀mí ẹni ṣòfò wọ̀nwọ̀n yìí, àwọn ẹlẹ́gìrì tí wọ́n ní nǹkan méjì tí wọ́n ń rò ju pé báwo ni wọ́n ṣe máa da ìkorò sínú ayé ẹni tí Ọlọ́run ti tọ́lọ́run ti fún ní ayọ̀ lọ, nítorí pé nínú ayé ìgbésí ayé èèyàn, ayọ̀ ni àwọn ọmọ jẹ́. Tọ́ba la sì ń sọ lọ́wọ́, táwọn èèyàn sì ń kanjú ko, táwọn èèyàn ń banújẹ́. Ẹ̀ tún wo ibi tí àwọn ọ̀bàyéjẹ́ yẹn, wo ibi tí wọ́n tún gbà yọ. Ta ló mọ̀ nínú ìpínlẹ̀ Èkìtì ń bẹ̀, bóyá lára àwọn tí wọ́n sì ń ṣèkẹ́dùn fọba lọ́wọ́ ni wọ́n tún ti fara káṣà tó tún ṣẹlẹ̀ yìí o. Torí bẹ́ẹ̀ lómi ìbá tún máa gbọ́ ń sìn, ó lè tún ní o, ẹ mà tún gbà hùn, tọ́ba làwọn sì ń ṣe lọ́wọ́, ọmọ ni wọ́n mà tún gbé lára ọmọ tí wọ́n tún kó, ọmọ báyìí báyìí ó tún wà lára wọn tó. Bọ́n bá ní àrà ran bọ́ǹbù lọ́wọ́, òun ló ń ṣẹlẹ̀ yìí o. Níbẹ̀rẹ̀ ètò, gbogbo yín lẹ mọ̀ pé èmi á máa kíra mi délédélé, àmọ́ lórí ètò tèmi, ẹ mọ̀ pé mi ò ráyè, nítorí pé ní tí mo gbé wálé ni ó ní agbára. Àwọn ọ̀rọ̀ méjì tí mo fi balẹ̀ fún yín yìí, ọ̀rọ̀ tó ń ṣọ èmi fúnra mi nínú ni kí n tó gorí ètò, nítorí pé mo jókòó, mo rò dáadáa yìí pé àà, níbo la wá ń báyè yìí lọ? Kí làwọn ọmọ kéékèèké tún ṣe? Kí làwọn ìsìnkú ọmọ, àwọn ọmọ tí wọn ò tí ì dáyé mọ̀, tí wọn ìmọ̀ ọ̀tún yàtọ̀ sósì, wọn ìmọ̀ òsì yàtọ̀ sọ́tún? Bóyá lára àwọn ọmọ ìyá lẹ́yìn tí wọ́n sì ń fi ọmú rè lẹ́nu ń pé kó mu yàn díẹ̀. Àwọn ọmọ yìí ni wọ́n wá kó yìí o, tí wọ́n kó wọnú igbó lọ nípa àìsí ààbò tó tó àti ìṣọ́ tó péye láwọn púpọ̀ nínú àwọn òpópónà wa ni. Bàbá ń sọ̀rọ̀ àwọn ìpínlẹ̀ káàkiri, gbogbo wa la mọ̀ pé láwọn ìlú wọ̀nyí, àwọn èèyàn believe pé abúlé ló sì pọ̀ ńbẹ̀. Wọ́n dẹ̀ wà láwọn, wọ́n wà ní ààyè pé káwọn èèyàn sì farapamọ́ síbẹ̀ kọ́ máa ẹ̀hún. Púpọ̀ nínú àwọn tó jẹ́ pé wọ́n hùwà, wọ́n ní iṣẹ́ burúkú lọ́wọ́, àwọn agbègbè wọ̀nyí ni wọ́n máa ń lọ fara ṣeko sí. Tí wọ́n bá ríṣẹ́ ṣe lọ́hùn, tí wọ́n ráwọn èèyàn mú mọ́lẹ̀, tí wọ́n rówó gbà, wọ́n á yọjú sí gbòòrò, wọ́n á lọ náwó, wọ́n á ṣe làwùlàwù. Èèyàn gidi lẹ́ máa pè wọ́n gbòòrò, àmọ́ tó bá di wọ́n tún fẹ́ mèkì owó míì, wọ́n á tún padà sínú bí inú àyè tí wọ́n ti ń dá àwọn èèyàn, tí wọ́n ti ń dá àwọn èèyàn légbò, tí wọ́n ti ń pa àwọn èèyàn lẹ́kun, tí wọ́n ti ń da lúrúpọ̀ mọ́ ṣàpà fáwọn èèyàn, nítorí pé tí wọ́n dánwò yìí sí, ṣé ara ọlọ́mọ máa balẹ̀? Ẹni tó lóyún sínú, tó ròyún yẹn fóṣù 9, tó dẹ̀ ń gbàdúrà pé kó lọ́n bá òun wo ọmọ yẹn dàgbà, kóun wò láwòye, tó ń jẹ gbèsè tó fi ń tọ́ ọmọ. Ṣáwọn eléyìí bá òbí rò ó? Ṣé ìrora òbí ṣó kàn wọ́n? Ṣé àìsùn àìwò òbí ṣó kàn àwọn eléyìí? Ló fi jẹ́ wípé láyé sọ fún àwọn ìjọba wa wípé kí ìjọba náà má lójú máa kó má láàánú àwọn ará bí yìí. Ẹ̀yin ìjọba wa, ẹ má láàánú wọn, torí pé wọn ò láàánú àwọn aráàlú. Iṣẹ́ tí wọ́n ṣe yìí, wọ́n sì ṣe pé ta ló fẹ́ mú àwọn àti pé ta lẹ́yìn níwájú àwọn. Wọ́n ṣàyàgbanisọ́lọ́dẹ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Bí ò bá nìkan tó wọ́n wá jẹ tẹ́lẹ̀ kùn, ṣé wọ́n tó bẹ́ẹ̀ láti ṣàyàgbanisọ́lọ́dẹ? Nítorí èèyàn dúró tó mọ̀ mọ́ nǹkan bojú èèyàn, wọ́n ń kọ́ bò orílẹ̀-èdè Nàìjíríà lójú ní gbogbo ìwà tí wọ́n ń wù yìí, ìwà ọ̀bàjẹ́ ni. Wọ́n dẹ̀ mọ ìdí tí wọ́n fi ń ṣe é. Tá a bá ní kò sí ààbò, kò sórílẹ̀ ní Nàìjíríà nìkan ni kò sí ààbò ni. Àmọ́ ń bo gangan làwọn iṣẹ́ yìí ti ń dún. Àwọn wo ni wọ́n ń lo àwọn tá à ń wí yìí? Ṣé wọ́n ń lò wọ́n ni àbí wọ́n ń lo ara wọn? Ibo gan ni bùbá wọn? Ibo ni wọ́n fi ṣe lé? Ṣé wọ́n ń yíra padà níṣẹ́ bọ́ọ̀rẹ̀ èèyàn ni wọ́n ni? Ṣé wọ́n ń disappear and reappear ni? Báwo gangan ni wọ́n ṣe ń ṣe? Ọ̀nà wo ni wọ́n fi, ọ̀nà wo ni wọ́n ṣe? Àmọ́ ẹ jẹ́ ká máa dúpẹ́ fún àwọn ọlọ́pàá tiwa, nítorí pé rárá fẹ́ kọ́, out of nothing they still bring out something, because báyẹn ń pariwo tó yìí, àwọn náà ò sinmi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àwọn náà ń fojú wọn léde pé àwọn ọmọ báyìí o, àwọn tó ti mẹ́lẹ̀ yìí o, àwọn tó ẹ. Àmọ́ a mọ̀ pé ńjọ́ kan ńjọ́ kan náà ní pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ máa pẹ́. A mọ̀ pé ńjọ́ kan náà lọ́mọ Nàìjíríà ò ní fojú inú àwọn agbésùmọ̀mí mọ́, nítorí pé tí wọ́n bá láwọn ò ní gbà, ìjọba náà ti fi àkí ẹ̀kọ́ rí sí pé àwọn náà ò ní wọ́n láàbò fún wọn mọ́.
Bí wọ́n bá ṣe gbé wá làwọn náà ṣe máa máa gbà, nítorí pé tí wọ́n ṣe yìí, wọ́n ti kan róró nírù, wọ́n tọwọ́ bọ ìṣẹ̀ǹbáyé lójú. Wọ́n ò ka àṣà àti ìṣe Yorùbá sí. Wọn ò tiẹ̀ wá mọ, wọn ò mọ ibi tó yẹ kán, wọn ò mọ ibi tó yẹ kán, ibi wọn ò mọ àkàsọ̀ orí àkàsọ̀ tó yẹ kán wà. Wọ́n wá lọ sí the paramount ẹ̀hún, bó ni mo fẹ́ pè náà, ààyè tó ga jù nílẹ̀ Yorùbá, ààyè tó gbẹngbẹ́, tó ààyè ọlá, ààyè iyì, ààyè ẹ̀yẹ. Gbogbo ẹni tó bá ti wà láàyè yẹn, second to God ni. Bẹ́ẹ̀ ni tábà lọ́ba ni ó bá lórí ohun gbogbo. Ààyè ọ̀wọ̀ ni, ẹni ọ̀wọ̀. Níbo lọ̀wọ̀ àwọn ọba wa wà? À ń sọ̀rọ̀ ààbò. Tó bá jẹ́ pé ọ̀wọ̀ yẹn sì dúró sára àwọn ọba tiwa, ta ló máa rọ́ba tó máa kọ́ lọ́ba? Wọ́n ní arọ́bàfin lọ́ba máa pa. Arọ́bàfin mélòó lọ́ba tiwa pa ní táyé dà yìí? Ṣé àṣẹ gan wà lẹ́nu ọba mọ́ pé ẹni iṣẹ́ ẹ̀ lọ mú ẹmú kẹ́ lọ pa bí ìtàtijọ́ tọ́ba máa pàdé pé ó yẹ ẹmú ẹ lọ bẹ́ẹ̀rì ẹ̀ sídìí ogun tí kò sẹ́ni tó máa bí ọba léèrè? Tọ́ba máa ní ẹmú ẹ lọ tójú ẹ̀yọ́ dàkẹ́tẹ̀ yín ẹ̀ yọ tí kò sẹ́ni tó máa bí ọba léèrè. Bọ́ba kan wá dọ́rú ẹ̀wò ń sìn adóńkọ́ tó àròjọ ntáyé dà ní adẹ̀gbà bó ṣe wá. Àmọ́ ìtọ́jẹ́ kan bá mú tó abẹ ìjọba kí wọ́n bá mójútó, nítorí pé eléyìí ò bá ọmọ Yorùbá lára mu mọ́, eléyìí ò fẹ́ dúró lára ọmọ Yorùbá mọ́. Àwọn ẹ̀yà tó ń wá tí wọn ò ní àpọ́nlé fáwọn ọba ilẹ̀ Yorùbá tiwa tó ẹ̀hún, wọ́n béèrè ààyè wọn ni. Àwọn Yorùbá náà ò dẹ̀ bẹ̀ṣùbẹ̀gbà, ó dàbẹ̀ nípa àwọn náà wá ààyè wọn fún wọn láti fi wọ́n sí. Orí afẹ́fẹ́ la wà á, nítorí bí nǹkan ṣe ń ṣe wá kádébẹ̀ lánàá ayé máa fi sọ̀rọ̀. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ wò kíní kẹ́ wò kejì, mọ́tò tó kó àwọn ọmọléèwé rèé, wọ́n dẹ̀ yọ sí mọ́tò, wọ́n dá mọ́tò ọ̀hún dúró, wọ́n pọ́ńṣọ̀ táyà, wọ́n da gbọ̀n ọmọléèwé lẹ̀ àti gbogbo àwọn tó wà ń bẹ̀ pẹ̀lú wọn. Báàgì àwọn ọmọ skul tá à ń sọ, àwọn lẹ̀ ń wò nínú mọ́tò yẹn o. Gbogbo ẹrù àwọn ọmọ táwọn ọmọ yẹn ń kó bọ̀ àti food flask àti everything tó fi kó oúnjẹ lọ, gbómi lọ sí skul, òun lẹ̀ ń wò nínú mọ́tò yìí. Àná kan náà tó bá ṣẹlẹ̀ náà lélẹ́yìí náà ṣẹlẹ̀ o. Kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn táwọn wí yìí, wọn ò ṣetán àti jẹ́ kí ìpínlẹ̀ yìí kó nísinmi o. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan, ẹ gbọ́ tí wọ́n dárúkọ bòròró o. Àtẹ̀mí àtẹ̀yìn la mọ̀ àwọn tí wọ́n ń jẹ́ bòròró. Tí wọ́n máa ń sọ pé àwọn kan bòròró bòròró, ẹ mọ̀ wọ́n dáadáa. Àmọ́ tí a ò kàn lè sọ ni pé a ò sí ńbẹ̀. Àmọ́ àwọn tí wọ́n wà nípínlẹ̀ Èkìtì, wọ́n jẹ́ kó yé gbogbo àgbáyé wípé àwọn bòròró ò jẹ́ káwọn gbádùn mọ́ nílùú àwọn o. Bí gbogbo àgbáyé bá fẹ́ mọ̀, wọ́n lè mọ̀ nípa kí wọ́n gbé iṣẹ́ dìde láti lọ ṣèwádìí lọ́hùn, báwo ló ṣe ń ṣẹlẹ̀ àti ibi tó ti ń ṣẹlẹ̀ sí wọn. Torí pé ààbò ò sí fàgbàlagbà, ààbò ò tún sí fọmọdé mọ́ báyìí o. Ààbò ò sí fólórí, ààbò ò sí fọ́mọ ẹ̀yìn. Ìbò wa làbò wá wà ńlẹ̀ Yorùbá? Ṣé gúúsù ni àbáríwá ilẹ̀ Yorùbá? Ṣé ìlà oòrùn ni àbíwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá? Ibo ni wọ́n fi ààbò ilẹ̀ Yorùbá sí? Ọwọ́ àwọn wo gan la ààbò yẹn wà? Kí làwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá ń ṣe o? Torí bá a bá ń pèjọba, ìjọba gbogbo orílẹ̀-èdè Nàìjíríà níjọba ń ṣe o. Àmọ́ orígun ẹ̀yà kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní àwọn adarí àti àwọn alẹ́nulọ́rọ̀ o. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, ìpèníjà ńlá rèé fún gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ra yín ní káàkì nílẹ̀ Yorùbá. Àwọn ọba yín ni wọ́n ń pa yìí. Ṣé bí dèkìtì rèé? Ọlọ́màjà gbọ́ tìlú mi o, kọlọ́màjà gbọ́ tìlú mi.
Àdúrà ni mo gbà, ẹ bá ń ṣàmì ẹ̀, ẹ bá ń gbé tọ́ mi o. Torí ajédé ò ní jédé kó ṣíwọ́ o, kò ní jédé lẹ́ẹ̀kan kó ṣíwọ́. Bàbá nìkan ṣe wọ́n ṣe wọ́n máa jáwọ́. Ó ṣe é ṣe kó yẹ pé ní tá a sọ yẹn a kàn sọ ni, ọ̀tọ̀ níbi tí ọ̀rọ̀ máa padà gbà jáde. Wọn la ṣe ń pera wa ṣàkíyèsí pé atẹ́gùn tó wọlé tó kaṣọ lórí ikọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù tẹ́ ẹ wọ tí ń sọ̀rùn, ẹ má jáfira o, kọ́ má jáfira, nítorí pé ìgbà tílẹ̀ máa ṣú lẹ́nibọ́dì ò mọ̀. Ojúmọmọ ni gbogbo àṣìjọ wà yìí, àríra wa kérékété, àmọ́ máa tó àkókò kan tó yẹ pé ọlọ́mọ ò ní mọ́mọ́ mọ́, aláya náà ò ní mọ aya mọ́. Ìyẹn bí wọn bá gbégbèsè tó yẹ kí wọn gbé nígbà tó sì ń rí báyìí. Wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni o, bí dúdú ni, bí funfun ni, bí pupa, àwa ò tí ì lè sọ. Àmọ́ àmọ̀pọ̀nà kan náà ń lọ̀rọ̀ máa gbà yọjú tó bá fi ṣẹlẹ̀. A ò ní sọ púpọ̀ jù lórí ẹ̀ torí pé àwòrán ọjọ́ musolókùn, ọjọ́ yẹn ti ń re bí àná, àkókò díẹ̀ ló kù fún mi, àmọ́ mi ò gbúdọ̀ má sọ gbogbo tí mò ń sọ yìí nítorí pé tá a bá sọ yóò padà máa dùn yàn ni. Nígbà tá a bá lè ràn àwọn ọmọ lọ skul mọ́, tẹ́lù tí ń bá àwọn òbí láti lọ skul, ẹ̀jẹ̀ kí wá ní àwọn tó ṣí skul, wọ́n ṣí skul nǹkan ṣé àmọ́ kí wọ́n fẹ́ paralyze business, school business nìyẹn, because wọ́n á scare àwọn ọmọ off school. Àbóbi tí tán gbé ọmọ ẹ̀ tán ní kó lọ máa wá millions wá, ṣé wọn ti plant, wọ́n ti ó ti wà scary, ìbẹ̀rù yẹn ti jókòó sí lára. Tó bá jẹ́ máa fẹ́ wò pé ó tún bá kódà àti lọ àti fọmọ ìsílẹ̀ ìwé lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ yóò máa ní lára ni. Báwo gbé wo jájókòó nulẹ̀ níta bá dé àjọ máa jẹ. Àwọn tó dẹ̀ ṣí school amadé pọ́ mọ́ ń bọ̀ school, wọ́n kọ́ mọ́ wá. Ṣé wọn paralyze education system? Ṣé kò ṣe díẹ̀ díẹ̀ ní nǹkan wọ́? Ẹ̀yin aláàtò, ẹ̀yin sọ̀mọ̀rí sọ̀mọ̀rí, ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ẹ̀yin tẹ́ wà ń di ètò yìí, ẹ̀yin bàbá ètò tó mẹ̀tọ́, ẹ bá wa ṣe o, ẹ bá wa mójútó ọ̀rọ̀ yìí. Àti pè lówè látẹ̀yìnwá, arókọ́ ló nínú mọ́ sí o, ó ti ṣú dẹ́dẹ́ gan fúnra rẹ̀, ó ti wá di aró, kò ṣe pé ó láró nú, òun gan ti wá di dẹ̀, ó ti ṣú dẹ́dẹ́ bí aró báyìí. Bó bá ti wá ṣú dẹ́dẹ́ bí aró, gbogbo aṣọ tó bá kán sí ni ó máa bàjẹ́ o. Gbogbo aṣọ tó bá ti kán sí òun náà ni ó máa bàjẹ́. Nítorí ìdí èyí, gómìnà Abíọ́dún Oyèbánjí ti sọ̀rọ̀, wọ́n ti gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì, wọ́n ti fi wọ́n lọ́kàn balẹ̀ o. Àmẹ́yìn tẹ́ wá jẹ́ agbófinró, tẹ́ jẹ́sọ̀ aláàbò, ẹ̀yin àmọ̀tẹ́kùn, ẹ̀yin so safe, àtẹ̀yin gbogbo ẹ̀yin tó bá kù náà, tẹ́ mọ ẹ̀yin local security agent tẹ́ wà láwọn olùpínlẹ̀ yìí káàkiri, ẹ sowọ́pọ̀, ẹ jọ ṣiṣẹ́ pọ̀, ẹ rínú ara yín, kẹ́ ẹ mọ́nú ara yín, kẹ́yìn náà má tún jọyè ajẹnifẹ́ni láàrin ara yín o. Nítorí pé ó pọ̀ nílẹ̀ Yorùbá, tá a bá jọ sọ̀rọ̀ kan, àwọn kan náà ni ó lọ lẹ́yìn tí ó lọ da odò ọ̀rọ̀ ọ̀hún rú o. Àmọ́ bí ò bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lè mẹ́nu ró, tẹnu yín jẹ́ kan, tínú yín dẹ̀ jẹ́ kan, tẹ́ ẹ sọ̀rọ̀ síbẹ̀, tẹ́ ẹ dẹ̀ bá bẹ́ẹ̀ lóòótọ́, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé ohun tẹ́ ẹ bá dáwọ́lé àti gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, àṣeyọrí náà lẹ́ ṣe nídìí ẹ̀ o. A ò ní sọ̀rọ̀ tán lẹ́nìí, a máa ń sọ̀rọ̀ ṣẹ́kù ni, àmọ́ ó kù, ẹ ó tán lẹ́nu, ó kù síkùn. A ò ní sọ gbogbo ẹ̀tàn lórí ètò tèní, àmọ́ ẹ jẹ́ ń dá dúró níbi tí mo bá dé yìí lónìí. Èyí tó bá kù a ó máa sọ lọ́jọ́ ọ̀la. Ẹ ṣé, ẹ kú àtàárọ̀, ẹ kú etí ìgbọ́, ẹ dẹ̀ kú àyà àgbàṣe. Kò ní jù báyìí lọ o fún ètò yìí fún lọ́sàn-án tòní. Oníyan yín ẹ ṣé, ọlọ́kà yín ẹ ṣé, gbogbo ẹni tó bá wà fìfẹ́ jẹ́ akínyìn adúgbò lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú àìbínú. Ẹ máa like ètò yìí, kẹ́ ẹ máa bá mi share o, kí wọn ó lè gbọ́ wa láké, gbọ́ wa lókun, káwọn tó wà lọ́gbọ́n àgá náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú bẹ́ẹ̀, nítorí pé ètò ọgbọ́n rèé bí náà láti fúnra wa lómi ọgbọ́n mu. Èmi lèmi ò máa wá láṣẹ Èdùmàrè, ẹ̀yin náà ní sì máa bá o. Àmọ́ gbogbo ẹni tó bá ní lọ láàyè yìí kí n má padà sórí àpèrè yìí mọ́ ni ẹ má bá ń jábọ̀ fún pé àwọn náà lèmi ò lọ, lèmi ò padà dé nìní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún olódòdó ìràwọ̀ ni mò ń jẹ́, ìjípò ni mí o, ọmọ adé tí wọ́n máa dábàá, ọmọ aláyọkújẹ́ lọ́ máa fọgọ́ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọ tó ń ti ní bàbá tèmi lọ́mọ eléegun re.
Ọ̀tá ọmọ jẹ́jọ, ẹ jẹ́ máa dágbére báyìí pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.